Aláròye máa wí o.
Ọ̀dájú kan rèé, òtẹ́ẹ̀lì ní abilékọ yìí pa bàbá àgbàlagbà kan sí. Ọwọ́ àwọn agbófinró ìpínlẹ̀ Èkó ti tẹ obìnrin ẹni ọdún 55 kan, Adéọlá Adéwálé, tí wọ́n fẹ̀sùn kàn pé ó ṣekú pa bàbá ẹni ọdún 75 tó ń jẹ́ Ọ̀gbẹ́ni Adébáyọ̀ sí ilé aládàáni ringindin kan, service apartment, tí wọ́n háyà fún ọjọ́ rẹpẹtẹ. Gẹ́gẹ́ bí Benjamin Hundeyin tí í ṣe agbẹnusọ ọlọ́pàá nípínlẹ̀ Èkó ṣe sọ, ó ní lágbègbè Oko Ọba, Abúlé Ẹ̀gbá nípínlẹ̀ Èkó níṣẹ̀lẹ̀ náà ti wáyé. Alūkkóró ní lọ́jọ́ 27 oṣù kẹta ọdún yìí ni olóògbé dé sílé tí wọ́n sáré háyà ọ̀hún. Ó ṣàlàyé báyìí pé iṣẹ́ ìwádìí iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó ti kẹ́sẹ járí lórí ẹjọ́ ẹ̀sùn ìpànìyàn tí wọ́n fi sùn ní tẹ̀sán Oko Ọba. Lọ́jọ́ 29 oṣù kẹta ọdún yìí, iléeṣẹ́ náà gba ìpè pé wọ́n gbẹ̀mí ọkùnrin kan nílé tí wọ́n háyà, service apartment, lágbègbè Abúlé Ẹ̀gbá. Ìwádìí tá a ṣe fi hàn pé ní nǹkan bíi aago 5 kọjá 20 ìṣẹ́jú nírọ̀lẹ́ ọjọ́ 27 oṣù kẹta ọdún yìí, obìnrin kan tí wọn kò mọ̀ pẹ̀lú olóògbé ló jọ háyà ilé náà tí wọ́n sì jọ wọ ibẹ̀ lọ. Lẹ́yìn bíi wákàtí mélòó kan, obìnrin náà wa mọ́tò olóògbé kúrò ní àyíká ibẹ̀ àtàwọn nǹkan olówó iyebíye míì tó jẹ́ ti Adébáyọ̀. Àlàyé tó ṣe fún alámòjútó ilé náà ni pé òun máa padà dé láìpẹ́, òun kàn fẹ́ sáré wá nǹkan lọ ni. Àmọ́ tó jẹ́ àlọ́ obìnrin náà ni wọ́n rí, wọn kò rí àtipadà rẹ̀ mọ́. Lọ́jọ́ kejì tí wọ́n fẹ́ yẹ ilé wò láti tún un ṣe tàbí láti béèrè ohun tí wọ́n bá nílò ni wọ́n rí òkú ọkùnrin náà. Òkú ọkùnrin yìí ni wọ́n bá nínú ilé ọ̀hún lọ́jọ́ 28 oṣù kẹta ọdún yìí, tí í ṣe ọjọ́ kejì lẹ́yìn táwọn méjèèjì dé síbẹ̀. Bákan náà làwọn ikọ̀ olùṣèwádìí tún bá ike abẹ́rẹ́ òfìfo, agolo mọ̀tínà méjì àti ike omi mímu méjì. Mọ́ṣúárì ilé-ìwòsàn ẹ̀kọ́ṣẹ́ ìṣègùn fásitì ìpínlẹ̀ Èkó, Lagos State University Teaching Hospital, LASUTH, ni wọ́n gbé òkú ọkùnrin náà lọ fún àyẹ̀wò ikú tó pa á, nígbà táwọn ọlọ́pàá tẹra mọ́ akitiyan wọn láti wá àfúrásì tó sá lọ kàn. Ó ní lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọ̀sẹ̀ tí wọ́n ti kẹsẹ̀ bọ ìwádìí náà, àwọn ọlọ́pàá inú láti CID wá ihò kankan tó fi mọ́ ti èèrà, àfi bọ́wọ́ ṣe tẹ àfúrásì obìnrin náà lálẹ́ ọjọ́ Ẹtì Fúráìdè, ọjọ́ 25 oṣù kẹrin ọdún yìí. Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ìwádìí àti ìfimúfínlẹ̀ àwọn ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá tó ń ṣèwádìí ìṣẹ̀lẹ̀ ìwà ọ̀daràn, State Criminal Investigation Department, SCID, wọ́n mú àfúrásì ní nǹkan bíi aago 9:30 alẹ́ ọjọ́ Ẹtì Friday lágbègbè Oko Ọba, Abúlé Ẹ̀gbá nípínlẹ̀ Èkó. Àfúrásì tó pe ara ẹ̀ ní Adéọlá Adéwálé yìí ló jẹ́wọ́ pé májèlé lòun fi ike abẹ́rẹ́ náà fà sínú ohun mímu mọ̀tínà tí àfúrásì mu, tó sì padà ṣokùnfà bó ṣe gbẹ́mìí mì. Hundeyin ní nínú ìwádìí tí wọ́n tún ṣe síwájú sí i ni wọ́n ti dá olóògbé mọ̀ gẹ́gẹ́ bí Ọ̀gbẹ́ni Adébáyọ̀, ẹni ọdún 75. Ó ní àfúrásì ti wà lákàtà àwọn ọlọ́pàá gẹ́gẹ́ bí ìwádìí ṣe ń lọ láti mọ ohun tó ṣokùnfà ìṣẹ̀lẹ̀ náà àti bó ṣe wáyé gan-an. Tolúwalékè Àlí ló ń jábọ̀ ìròyìn fún Aláròye Tẹlifíṣọ̀n.